Ǹjẹ́ ọmọ Àtàndá Ògé, mo tún ti dé, ọmọ bóore pọ̀, ọmọ kọ́ńkọ́sọ́ ọ̀la, ọmọ ìbàjẹ́ ọ̀tán bọ̀rọ̀, ọmọ ẹni tó wẹ̀yìn ló wẹ̀gàn, ọmọ ẹni jáde lè bú tó lórí búnibúni lọmọ aráyé abèébú wọ̀ǹtìwọ̀ǹtì. Pẹ̀lẹ́ ọmọ ẹlẹ́sẹ̀ awèwe, pẹ̀lẹ́ ọmọ ẹlẹ́sẹ̀ awàgbà. Àkànbí mo dé pẹ́rẹ́ pẹ́rẹ́ bí ewé èyeyè, ẹ̀fún kan kì í mọ́jọ́, èdì kan ò gbọ́dọ̀ di bàrà. Wọn kì í wọ́n rẹ̀ kì í tán lé aláró, wọ́n wí wọ́n sọ ní tán lẹ́nu ògbójú arọ́ta àpìtàlà. Ògbójú arọ́ta àpìtàlà, mo dé bí ìlàkà àròkò tí ó lè rí furukọkọ nínú àwo ọ̀kíndé ọlọ́jẹ̀ iye àtàtà. Àwọn èèyàn ń pè mí láti àárọ̀ sírọ̀lẹ́ yìí pé àwọn ráwọn fọ́nrán kan táwọn kan ń ṣe pé wọ́n ti àrẹ́sì olóyè Májàsọ́lá. Á wàá béèrè àwọn wo ló wọ́n àrẹ́sì ẹ̀. Àmọ́ ayé ti dayé social media. Ẹlòmíín bọ́ bá jí, ọ̀rọ̀ tó bá rí lórí social media ni ó mú kókó. Ó rí social media ti dọ̀gba wèrè. Ọ̀pọ̀lọpọ̀ látàrí ohun tó ní kálukú fẹ́ jẹ, wọ́n ti sọ di dandangbọ̀n, mo gbọ́dọ̀ rówó mẹ́. Gbogbo ìròyìn tó wá bá lè gbé owó wá àbí tí ó mú tráfíkì wá lọ́pọ̀lọpọ̀ ó ṣe. Bọ́ ọba rẹni tó fẹsẹ̀ kọ, kàkà tí wọ́n ní ó fẹsẹ̀ kọ, wọ́n lè ní wọ́n ti gé lẹ́sẹ̀ lọ o. Tọ́ba rẹni tó rí ń fọ́, kàkà tí wọ́n fi ní orí ń fọ́ o, wọ́n lè ní wọ́n ti gé lágbájá lọ o, wọ́n ti gé orí ẹ̀ lọ o. Mo kí gbogbo àwa tá à ń wọlé síbẹ̀. Ọmọwùmí Cinderella, mo kí yín. Ọ̀jẹ́lábí Muyideen Adéwálé, ẹ máa bá mi ṣíà. Saheed Abdulrasaq, Michael Oyèdélé, Ahmad Ayọ̀bámi, Taiwo Marufu, Abdulkabir Adesina Fatokun, mo kí àwọn náà. Mo kí bàbá mi Victor Akins láti ilẹ̀ Spain lọ́hùn-ún. Gbogbo yín pátá ni mo kí, wọn ò lólódì níbì kankan. Ó rí lábẹ́ pàtàkì tí ń jòdòdó ọ̀rọ̀, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ o. Olóyè ń bẹ lálàáfíà ara, kókókó lárọ tá a lè. Olóyè Mọ́jàsọ́lá ò sí lágolo DSS. Ó rí, that is fake news. Àwọn tí wọ́n ń kọ lẹ́tà wípé kí wọ́n mú olóyè Mọ́jàsọ́lá láti àárí ọ̀rọ̀ pé àwọn kan ò gbọ́dọ̀ ṣe campaign, wọ́n máa ń pe kinní kan ní political crisis. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lásìkò òṣèlú, olóṣèlú ń tàwọn síra wọn ni. Ìyẹn ò tí ì ní gbèdéke pé ó ti ń dàlúrú àdóṣe nǹkan. Mo kí Ọlábísí Onífádé, mo kí Shukurat Rabiu, mo kí tiwa tiwọn lójú tolúwa ni ó ṣe, orúkọ ńlá ni tiwọn lójú Olúwa ni ó ṣe. Alájà Sekinat Ṣọ́nibárìn Ṣọ́nibárẹ́, mo kí yín o. Mo kí Mr Peter Káyọ̀dé, mo kí gbogbo yín. Mi ò lólódì níbì kankan. Ọ̀rẹ́ yìí ti ń jẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀ wípé olóyè Mọ́jàsọ́lá wà, ìkankan ò ṣe olóyè Mọ́jàsọ́lá. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń láǹfààní tẹ́ ẹ̀ ń pè mọ́ wàá wò wípé ó rí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, kò sí ohun tó ṣe olóyè Mọ́jàsọ́lá. Gbogbo àwọn tí wọ́n ń kọ lẹ́tà yìí, there's what we call political crisis or political language. Under political language ni kò tí ì láǹfààní pé bóyá ó commit ẹnìkan àbí ibi tí wọ́n ti ṣe rálì wọ́n rí ń bẹ̀, ló fi jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú ó gba làákàyè, ó sì gbọ́gbọ́n. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà ń dùn lákòókò náà wípé kò yẹ kó lóye sọ bẹ́ẹ̀, èmi fàkókò yìí bẹ̀ yín wípé ẹ má bínú, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Látìgbà tí wọ́n ti dé, irú ẹ̀ ò ṣẹlẹ̀. Àmọ́ ọjọ́ tí yẹn ó ṣẹlẹ̀, mi ò jẹ́ kẹ́nìkankan record bẹ́ẹ̀. Ọjọ́ yẹn ó dà pé mo sáré lọ bì kan, mi ò sí nílé, mo tọrọ 2 days. Àárín 2 days yẹn ni kinní yẹn ṣẹlẹ̀, torí gbogbo ẹni tó bá wá, wọ́n mọ̀ sọ fún ọ pé wisdom ò ní gbà kẹ́ ẹ record.
But èèyàn kì í gbọ́n bí ẹni tí ń ṣọ́ ni. Ohun tí ó bá sì ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀, nítorí ní tẹlẹ́dùmarè láti wá sáyé, lọ́dọ̀ àṣẹ̀dá láti ṣèpínwó ìmùlẹ̀. Ìgbà tá a ṣèpìnlẹ̀ ọ̀hún náà tán la lọ sọ́dọ̀ alámòdì ọ̀run, àjàlá alámàmọ̀pín, mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun. Lọ́dọ̀ àjàlá alámàmọ̀pín ni gbogbo wa ti yanrí tá a gbé wá sókè ìpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ olóyè Mọ́jàsọ́lá, ìkẹ́kùn òṣù olóyè Mọ́jàsọ́lá, olóyè Mọ́jàsọ́lá ń bẹ lálàáfíà ara, kódà ọ̀fun òfèrú nàgbá. So mò ń fi eléyìí fífi gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò àtẹ̀yin ọ̀rẹ́ wípé kò sí ohun tó ṣe olóyè Mọ́jàsọ́lá. Kódà ìyá kan pè mí wípé ah ah, wọ́n ti ká mi láyà sókè o, Àkànbí, kí ló ṣẹlẹ̀? Mo ní nǹkan kan ò ṣẹlẹ̀. Mo fi Elédùmarè búra, mo fi Ọlọ́run búra, mo fànábì búra, mo fi òpó Kristi búra, ìkankan ò ṣe olóyè Mọ́jàsọ́lá. So olóyè Mọ́jàsọ́lá is fine and good, is fine and good. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń pè wá sáwọn àkíyèsí kan àbí kejì nípa olóyè Mọ́jàsọ́lá, a máa gbìyànjú, a máa gbìyànjú, a sì máa sapá wa. Èyí tá a bá ṣe tó bá kù díẹ̀ káàtó tẹ fún wò pé ah, kò yẹ kó rí bẹ́ẹ̀, orí ẹ̀dá ò ní wà kó rí ọmọ mi ò gbọ́, kò sẹ́ni tó pé tán. Gbogbo ohun tá a dá ló ní kùdìẹ̀kudiẹ díẹ̀díẹ̀ tá a yọ kú òun bẹ́ẹ̀ ló fi jẹ́ pé ẹ̀yìn sùúrù ló gbà, sùúrù ló gbà. Ó rí gbogbo kò tó o bá wá, tó o bá ti tó o bá wà láyé àbí tó ń wá tó rẹ ní bọ́ ọdún, kì í ṣe kò gidi o. Bọ́ ọ bá ti ń dupò kan táwọn èèyàn sọ pé ẹ mọ́ fún, ẹ mọ́ fún, mọ̀ ń pè pò oríire ni. Kò sẹ́ni tí ń bá yàn dupò wèrè ọ, kò sẹ́ni tí ń bá wèrè du aṣọ yìí pé aṣọ wèrè yìí mo fẹ́ wọ̀ ọ́. Ló fi jẹ́ pé gbogbo kò tó o bá fẹ́ dù láyé, tó o bá ti rẹ́ni bọ́ ọdún, má dù ú. Ó wá rí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, bórí bá ṣe tó ní ó ṣe fọ́ o lórí. Gbogbo ẹni tí ó bá ga láyé, there's what we call obstacles and challenges. Ọ gbọ́dọ̀ fèsì ẹ̀. Lọ́jọ́ tẹ́lẹ̀ ọba ti fèsì obstacle and challenges mọ́, níjọ́ náà ló ti kú. Ayé wọn mọ̀ lé ọ ni. Orí bíyà bá ń jẹni, bẹ́yàn ọba ti kúnyà lọ́wọ́, bó pẹ́ títí, ìyà ó padà lẹ́yìn ẹni. Ìran àwọn tí ó fẹ́ jẹ́ kí májà ń wálé ọ̀pọ̀, àwọn tí wọ́n ń rí jẹ níbi pé kò sí ńlé, wọ́n bẹ́ẹ̀ bìbà. Àwọn aṣọ ara tá a lè pè láwọn ọmọ tó súnmọ́ wọn, àwọn àbúrò ní ọmọọṣẹ́ ni ó wà nú wọn tí ó fẹ́ jẹ́ kí Àdìsá wálé, nítorí tó bá wálé, àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó tú. Àwọn náà bẹ́ẹ̀ ó wá rí àwọn ọ̀tá kan ń bẹ. Sẹ́mi ni wọ́n fi wọn Sunday, ta lòun, níjọ́ wo ló dé? Éèdìmẹ̀tì sí níyín. Ó rí ìyẹn ti dorogún òwò, orogún òwò, ó wá dì lára, ó wá dowú gbóná. Àwọn yẹn náà ò fẹ́ jẹ́ ọ wálé. Ló fi jẹ́ pé orí ní ń dání, ẹnìkan kì í dá orí. Aṣẹ̀dá ní ń dání, ta ni ọ̀dá ṣẹ̀dá? Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá jí lówùúrọ̀, kẹ́ dorí mú, kẹ́ ẹ lórí mi gbè mí, má padà lẹ́yìn mi. Bórí ẹni bá gbé ní là á dádí owó, bórí ẹni bá gbé ní lèyàn tẹ̀ pa àlẹ̀kẹ̀. Orí bẹ́ẹ̀dá bá wà láyé, bí ọ̀bá rẹ̀ ní bínú rẹ̀, ọ̀jámọ̀ kankan ni. It is the head that determines the fortune and the misfortune. Ó wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣépè pé kinní kan ní ó pa ọ̀tá. No! Láti jọ aláyé ti dáyé, bọ́ ọba ṣe ń ga lọ̀tá ó mọ gbẹ. Ẹ̀dá kan ò ní wà kó má rẹni tí ọmọ bínú ẹ̀. No matter how good you are, there are still some people right at the corner who doesn't like you no matter what you do. No matter what you do. Bó o fi lé ayé yìí kó o fi pọtí, kó o fọ̀nà roka, àwọn kan sì máa ń ṣe lára wípé sóhun nìkan ló mọ tí ipò ni. Nígbà tó ti jẹ́ pé gbogbo òjíṣẹ́ tá a dá wá sáyé, gbogbo ayé ọ̀gbà tiwọn, ẹ má expect pé gbogbo ayé ọ̀gbà tiwọn jà sọ́lá. No! All the prophets being sent, they are not being accepted.
Bá a ti dá Ọ̀rúnmìlà, Adọ́bàtálá, àwọn kan tẹ̀lé Yemọja, àwọn kan tẹ̀lé Ṣàngó. Orí ibi tó ní kálukú ó tẹ̀lé yàtọ̀tọ̀. When Prophet Muhammad was sent, wọ́n lè dànù kúrò Mọ́kà, ó lọ sí Madina. Ibẹ̀ ni wọ́n ti ń kọrin fún pé tọ́lá alubadiru alayna min saliya talawadayi wàjàbẹ́ ń ṣíkírù alayna máa ń da alila ilayi hayo alimafu nsufina min tabara amuri mutọ́yì jíntàṣà rọ́fítàlì Madina mara abá yàrá àdáyì. Àwọn ń kí wípé káàbọ̀, máa rọra, máa rọra. Àwọn ń kí ní sàlámù sàlám. Orí ẹgbà tí Jésù ọmọ Násárẹ́tì dé, wọ́n dìtẹ̀ rẹ̀ ni Jésù fi ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá tó dá ọ̀run òun ayé. Ọba tí pa Ísírẹ́lì mọ́ kìí tòògbé, bẹ́ẹ̀ ni kìí sùn. That is why the Bible say, "I will lift up my eyes up to the hill, from where comes my help? My help comes from the Lord who made heaven and earth. He who keep Israel will not slumber nor sleep." All the prophets. Orí Jésù ló lẹ̀mí òkùnkùn méje kúrò lára Mary Magdalene. Bàràbàrà rẹ̀ wọ́n padà kan Jésù mọ́gi. So don't expect everybody to love Májàsọ́lá. Àfẹ́pa ni ó dì. Gbogbo ẹni tẹ́ wá rí tó ń sọ̀rọ̀ Májàsọ́lá, kì í ṣe pé ẹlòmíì ń sọ láti fi draw attention. Tó bá ti rí ó rà àgbàlagbà mìíràn, yóò sọ̀rọ̀ bí ẹni tí làákàyè rẹ̀ sọnù. Ọmọ ògbé ṣàgbàlagbà sí níyìn. Àmọ́ social media járí pé bẹ́lòmíì máa ń dàgbà, làákàyè rẹ̀ ń kúrú. Ẹlòmíì ó sọ̀rọ̀ bí ẹni tọkọ̀ jálẹ̀. Social media járí pé ẹlòmíì dàgbà lójú ni, kò dàgbà ní làákàyè. Ni mo fi mọ́ sọ pé wérewère gbòde. Àwọn tó bá mọ̀ mí, oṣù kan mo lè má ṣe program. Tó bá wù mí pé mo fẹ́ kọ́ ayé lẹ́kọ̀ọ́ àbí mo ní ọ̀rọ̀ tó jẹ́ jẹ́ n sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, because I don't base my capital income on social media. Ìbá àmọ́ sọ̀rọ̀, ìbá sọ̀rọ̀, because mo nígbàgbọ́ wípé my destiny will surely speak for me. No matter how you run helter skelter, what will be will surely be. Because it has been written down in your destiny, and you have your birth chart, numerology, and you have your palm reader. Your palm reader have said a lot about you. Ló fi jẹ́ pé gbogbo ẹni tó bá mọ̀rọ̀ ayé yóò mọ ayé bíntín, nítorí you have a little shadow that goes in and out with you. Bọ́ bá ṣe pé oògùn ni, oògùn kọ́. Ẹni tá a ti dá, ẹni oríṣà dá nírú wọn. Kì í ṣe pé torí ó jẹ́ ẹ̀gbọ́n mi, èmi gán máa ń sin lọ́la. Wọ́n bá ṣe nǹkan mi wá òkè, ah, Ọlọ́run ṣáà ti dá yín. Ẹni oríṣà dá ó yàtọ̀. Tó o bá délé olóògùn gangan, ìwọ gan ó mọ̀ pé ilé olóògùn ló dé yìí. Bí wọ́n ṣe ń jó jíjó ni wọ́n mọ̀ lọ lílọ ní gbogbo ó mọ̀ ọrùn bùn. Nítorí bí wọ́n ṣe ń ṣe ọ̀kàkẹ́ ẹbọ tí ń kagúnláyà ni wọ́n ń lọ lílọ. Àmẹ́ni tá a bá ti dá òṣè farawé. Ní Ifá kan fi ní Ifá ló di sin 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 sìn. Adíá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ti kọ́ di ọ asáyé. Wọ́n pàdé àwọn ọmọ ẹ̀, wọ́n dúró sóńgìrò, wọ́n dúró sóńgìrò. Ọ̀rúnmìlà abúrin gẹ̀rẹ́, gbogbo wọn sunkún. Ọ̀rúnmìlà ní èsè tí gbogbo yín fi sùn o. Wọ́n ní àbàbá Elédùmarè ní ọ̀sà yéere. Ọ̀dà gbogbo ọmọ ẹyẹ tán, ó fò gògò so lórí ẹyẹ. Wọ́n ní sáwọn yòókù so ìgbé ni. Ọ̀rúnmìlà ní bọ́ bá ṣe fi ṣe òun ni. Bí wọ́n bá jí lówùrọ̀ kọ́ńdò imú kọ́ ọmọ lórí ẹni làwúre ẹni, orí ẹni làwúre ẹni. Bórí ẹni máa ń gbé ní ṣe bóun là á dádí owó. Orí ẹni làwúre ẹni. Bórí ẹni bá gbé nílé yẹn tẹ̀pá lẹ̀kẹ̀.
Orí ẹni làwúre ẹni. Àwọn oníyanrí onígbèsè tí ọmọ gba gàrí àwìn kiri. Orí ẹni làwúre ẹni. Ó lọ bẹ́ẹ̀. It is the head that determines the fortune and the misfortune. Ẹni tá a bá ti wá dá lákàndá, bí ó ṣe máa ṣe gan kò ní yé òun gan. So mò ń fi èyí fi eléyìí fi gbogbo àwa olólùfẹ́ olóyè Mọ́jàsọ́lá lọ́kàn balẹ̀ wípé kò sí ohun tó ṣe olóyè Mọ́jàsọ́lá, kókókó làrọ̀ ta ni. Tẹ́ ẹ bá ní ìbéèrè tẹ́ ẹ fẹ́ béèrè kó tó di pé mo pa á, ẹ lè tẹ́ síbẹ̀ kí n dá yín lóhùn pàápàá bí awọ bàbá ọ̀sọ̀nà. Ó rí máwò pé ò lè lọ́tàá, gbogbo ohun tá a dá la dọ́ta rẹ̀ mọ́. Kò sóhun tá a dá tí ò ní ohun tí ń bẹ̀rù. Ọ̀gbọ́ ọsàn tá a fẹ́ mu, ọmọ bẹ̀rù pé kó o má gbé kóró mì mọ́ o. Ọ̀gbọ́ àgbálùmọ́ tó fẹ́ mu, ọmọ gbèrò pé kó o má gbèrò station mọ́. Bẹ́ẹ̀ni yẹn ṣe kéré tó, ọmọ bẹ̀rù wípé ah, òróǹro yìí ò gbọ́dọ̀ fọmọ. Bó tilẹ̀ wù kó o gbádùn ẹran tó láyé, ẹ̀rù ó sì máa bà ọ́ wípé kó o mọ̀mọ̀ gbẹ́yìn léegun. Ìrẹsì tó ń jẹ tó dùn mọ́ bọ́ tí ń jẹ́ lọ́mọ bẹ̀rù pé kó mọ́ pàkúta. Kò sí bó o ṣe lè fẹ́ ṣẹ̀wà tó, ọmọ bẹ̀rù pé kó o má gbé kòkòrò mì. Ló fi jẹ́ pé kò sí ohun tó tá a dá láyé, bí dàbínú ṣe dùn tó, kóró inú ẹ̀ náà láàmú ṣọ́ra fún. Nǹkan kan wà àbí ṣùgbọ́n kò mọ̀ wà nínú ayé ẹ̀dá, ẹ̀dá kan ò ní pé tán. Gbogbo ẹni bá wá ń ṣe rere tá a bá ṣépè fún, iṣẹ́ ọwọ́ oníkálukú ni ọmọ ṣàdúà. Àmẹ́ni bá ń ṣiṣẹ́ èpè tẹ́ ń ṣàdúà fún, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni ọmọ ṣe kíni, ni ọmọ ṣépè fún. So ní gbogbo nǹkan láyé àti parí ẹ̀. À ń jọ rìn, a ò mọ rí olówó, à ń jọ rìn, a ò mẹ́sì olòṣì. Ọba onípín ní sọ̀pín onípín dèpín, ọba ńlá ní sọ lórí ibùdó lórí ire. Tá a lè yàn tó yan rí olórí kó wá wí, tá a lè yàn tó yan rí yanjú orí tí ò wúlò. Ifá yẹn wá ní ọmọ ẹlòmíì ó sìn wọ́n wáyé, yóò ṣe bẹ́ẹ̀, yóò gbòdì ọ̀run lọ. Mr. Àkànbí, ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kí olóyè ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn méjì ìyẹn ti di. Ó ní ọmọ ẹlòmíì sìn wọ́n wáyé, ó ṣe bẹ́ẹ̀, ó gbòdì ọ̀run lọ. Àbá bàbá wa Ájì Abdulkabir ọmọ Àṣàfà, ó ṣe bẹ́ẹ̀, ó tún gbòdì ọ̀run lọ. Kò ní rúwé bẹ́ẹ̀ ni ò ní tagbò. Àwọn tó wá sì wọ́n wáyé, wọn ò tún wá pọ̀ bí àwọn tó wá wòran wọn. Àwọn tó wá wòran wọn wọ̀nyí ni mo fi ń wo yan rìn tá a fẹ́ ń fẹ́ kò lórí ọ̀dà. Ọ̀rọ̀ àkúnlẹ̀ yẹn ní fàyẹn sọ o. Ó ní bírú wọn bá kọ́lé ogún ilé awó, bó gbéyàwó ọ̀sìn yìí, ìyàwó padà fìbínú nù lọ. Irú wọn ni wọ́n máa ń fojoojúmọ́ ṣòwò àbíkú. Bó tún kù dẹ̀dẹ̀ kiri ó wọlé, yóò tún bínú wọgbó lọ. Kọ́bọ lọ́jọ́ òní mọ́jà bá wọn yàn pín àṣìyàn. Ọ̀rọ̀ orí ni o. Ẹlòmíì ò wá mọ̀ àìmọye nǹkan tí olóyè Májàsọ́lá ti là kọjá. Ẹ wàá mọ̀ pé Ọlọ́run ní mí lára ẹ̀. Ọlọ́run ni. Rárá, ògùn kọ́, ògùn kọ́, ògùn kọ́. Ọlọ́run ni. Èyìnbó náà wá wọnú ẹ̀. Àwọn wá ní, "I have a little shadow." Mo ní òjìjí kan that always goes in and out with me, tó máa ń tẹ̀lé mi wọlé, nítorí jọ tí wọ́n bá bí wa, wọ́n bí kinní kan tí wọ́n ń pè ní bí ọmọ, which is placenta. Àwọn míì máa ń sun tiwọn, àwọn míì wọ́n á fi padà wẹ̀ fọ́mọ, àwọn míì wọ́n á sín. Sóyè ẹlòmíì wọ́n á gbé kọ́. Àmọ́ because it has a lot of impact in us ni wọ́n fi pè placenta. Níjọ́ tá a bá ti bí ọmọ náà láti mọ̀ kó jìjì ẹ̀ yìí, ẹni tó bá ti kú kò lójijì mọ́. Èbó ẹ̀ wá ní, "I have a little shadow that always goes in and out with me. And what can be the use of this shadow is more than I can see. It's just like me from the leg up to the head.
I see this shadow jump after me whenever I jump onto your bed. The funniest thing about this shadow is the way he likes to grow. Not as slow as proper children, which is always very slow. It can sometimes shoot up taller like an Indian rubber ball. And it can sometimes get so little like there's none of him at all. Ẹ jẹ́ ń sáré tu fáwọn ìyá wa kọ́mọ́ wò pé ah, kí lákàn bí wọ́n ń fún yín pọ̀ tí ń sọ èdè bàbá mi kọ́, but ẹ̀kọ́ wà nú ẹ̀. Ó ní, "I have a little shadow that goes in and out with me." Mo ní òjìjí kan tó máa ń tẹ̀lé mi wọlé tó sì máa ń tẹ̀lé mi jáde. And what can be the use of this shadow is more than I can see. Ohun tó jẹ́ wúlò ohun tí wọ́n ń pè ní òjìjí yìí, ó kọjá ohun tí mo lè fojú rí àbí tí mo lè fẹnu mi sọ. Because it's just like me from the leg up to the head. Ó jọ mí púpọ̀ láti èékánná ẹsẹ̀ títí dé orí mi. It's just like me from the leg up to the head. I see this shadow jump after me whenever I jump onto my bed. Mo máa ń rí òjìjí yìí tó máa ń fò tẹ̀lé mi gbogbo tí mo bá fò sórí ibùsùn mi. Ohun tí wọ́n ń sọ fún ẹ is just like an idiom. Ohun tí wọ́n ń sọ fún ẹ ní pé kò síbi tó o bá ń lọ, kádàrá rẹ̀ ọ́ tẹ̀lé ọ débẹ̀. Bó o fò sórí bẹ́ẹ̀dì, bó o fò síbì kan, òun ni because he's talking in parables and idioms for well manageable people. I see this shadow jump after me whenever I jump onto my bed. Mo máa ń rí òjìjí tí ó fò tẹ̀lé mi tí mo bá ti fò sórí bẹ́ẹ̀. The funniest thing about this shadow is the way he likes to grow. Ohun tó jẹ́ nǹkan tó panilẹ́rìn ni bí òjìjí yìí ṣe máa ń dàgbà ńgbà míì. Ó ń sọ̀rọ̀ wípé ńjọ́ tí kádàrá bá fẹ́ ṣèyàn lóore, ó lè dédé tóbi lẹ́ẹ̀kan náà. He said he can sometimes shoot up taller like an Indian rubber ball. Ó ní kádàrá kàndé òjìjí yẹn nìkan kan dédé tóbi. Kì í sọ̀rọ̀ òjìjí ló ń sọ, ó ń sọ̀rọ̀ nípa kádàrá ni. Nítorí ẹni tí ò rí tọ́rọ́ jẹun ní ìwòye ọdún tó kọjá, bọ́lọ́run bá dé sọ́dọ̀ rẹ̀, gbogbo tó bá ṣe yóò sì máa di òun. Níjọ́ tọ́lọ́run bá dé, ó dé ni o. Ọlọ́run ló dé sọ́dọ̀ olóyè Mọ́jàsọ́lá, kì í ṣèyàn. Tá a bá rẹ́ lòmíì, olóyè Mọ́jàsọ́lá ó ti ń ní owó kí gbogbo social media yìí tó dé. No, nítorí gbogbo àwọn DSS doesn't arrest him. Olóyè Mọ́jàsọ́lá is well and good. So ọ̀rọ̀ kádàrá láti lọ. Ọlọ́run ló máa ń dáyàn bẹ́ẹ̀. Mo kí bàbá Michael, mo kí yín o. I will always greet you because you stood during the hard period. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. So I really appreciate every one of you who called and text concerning the hard news, DSS arrest Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho is fine and good. I shouldn't have come out, but most people are panicking, afraid, are concerned that what happened. That is why I just have to come online and tell every one of you all the stories concerning the two boys. Orí, that one is bygone. Ọmọdé burúkú ó bojú ẹ̀yìn, òjò ló kọ́ lolúwéré ń jà. Àwọn àgbà á sọ nínú ọ̀rọ̀ tiwọn. Orí ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ẹjọ́ ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó type. So Ọlọ́run má fi gbogbo wálẹ̀. I really appreciate every one of you. All of you, forward ever, backward never. Whoever that look down at you all will surely come back and meet you at the great top. Fanama akbarinahu fakota adeyahu.
Mo kí Matthew Olùṣọ̀gá, mo kí Kóìkí Media, mo kí gbogbo wa pátá. Orí I will always appreciate all the Christians, all the Muslims, and all the traditionalists, even all the free thinkers. Ẹni tó bá ní làákà yóò mọ̀ pé ayé fẹ̀. We have over 4,000 religions throughout the world. Àwọn kan wá ń jà sí Christian, Muslim, babaláwo. Àmọ́ tá à ń ṣe, àmọ́ ohun tá à ń ṣe, kí ni àmọ́ tá à ń ṣe. Gbogbo àwọn tó sì ń bínú, wọ́n fẹ́ gbéṣẹ́ fún olóyè kíní kankan kan. Ó rí ìgbà tẹ́yìn ń jẹ oúnjẹ tiyín tá à ń gbà lọ́wọ́ yín. Òun ni má fi àná bò ní jẹ́. Bọ́ ọ bá fàná bò ní jẹ́, bọ́ bá dòní, òní ó béèrè bàdàn ṣe rí. Àná àwọn nǹkan ò dáa. Àná tá a pamọ́ ló jẹ́ kẹ́ ẹ túmọ̀ pé wò wá pé wisdom yìí tí ọba sọ̀rọ̀ yóò sọ̀rọ̀ làákàyè. Níjọ́ tí wọ́n bá ti depreciate kúrò lójú ọ̀nà tẹ́ ẹ fi mọ̀ mí, wá pé kò ń sọ̀rọ̀ làákàyè mọ́. Ló fi jẹ́ pé ẹ lè rí mi níta gbangba, ẹ kàn lè rí kí n wá sọ̀ online. Kò sí bí topic yẹn ṣe lè gàǹkà tó. Àìmọye blogger tí ó pe Mr Wisdom, ah, ẹ ṣe fídíò yín máa rìn. Tí mood mi ò bá ti sọ̀rọ̀ tàbí bá ti táwọn yẹn sọ, I'm less concerned. I won't see anything. No matter. I don't want to trend. Because overspeed is allowed in the journey of life. Overtake is allowed in the journey of life. Don't overspeed, because overspeed kills. Ọ̀pọ̀lọpọ̀ tó dórí media lánàá ń fẹ́ overtake, ó tètè kú. Ó lè má kú pé o kúrò láyé, àmọ́ o lè kú táyé ò ní gbọ́ ọmọ torí wàá depreciate. Ọ̀rọ̀ ló máa ń yọ obì lápò, òun náà ló máa ń yọ ọ̀tá. Bọ́ ọba tí wọ́n ń sọ tó ò bá ṣọ́ra, ó padà ṣì ọ̀rọ̀ sọ. Ló fi jẹ́ pé ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́. Ẹ má kí I want to talk, I want to talk. No, let people who follows you know wípé onílàákàyà àti ẹni tó nímọ̀ làwọn tẹ̀lé. You say, I must drop video. I don't do I must drop video. I don't do it unless I have something I want to say. So mo fi gbogbo àkókò yìí, mo fi ń dúpẹ́ gbogbo ẹ̀yin tí ó dẹ̀ bá bákan wípé ah, ọ̀rọ̀ tí olóyè sọ wípé ẹnìkan kò gbọ́dọ̀ bọ́ bá ń bí ọ́nú, má bínú. Ẹ má bínú nítorí ẹlẹ́rọ mọ̀rẹ́ ọba. Ẹ má bínú garawo ní bínú epo, orí ó ní bínú ewé, àtàrí ó ní bínú oògùn, èrò ní bínú abẹ́rò débẹ̀ láyé, àfa kan ní bínú Kùránì, ẹni ẹ bá rí ẹbí wòlíì kan ní bínú Bíbélì láyé ń bí. Àkànbí, mo dúpẹ́ o. Àkànbí, mo dúpẹ́, mo dúkẹ̀kẹ́ òkun lọ́wọ́ gbogbo wa pátá. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, àwa tá a jọ fìfẹ́ jẹ́ èṣègà. Orí iná tọ́lọ́wọ́n bá mi dá, kò sẹ́ni tó lè wú náà pa. Igi tọ́lọ́wọ́n bá mi gbìn, kò sẹ́ni tó lè wú. Ẹ orí iṣẹ́ Ọlọ́run làdìsá, kò sẹ́ni tó lè búwó. Afẹ́fẹ́ ọmọ afẹ́, ìjì ọmọ ọjà kò ní kó gbogbo wa lọ. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ tara ilé, tara oko. Àwọn onírógbó relé kò délé, òròkò kò dóko, ó tó kó òròkò dóko òròkò tó. Àlùbọ́ ò ní wọṣẹ́ gbogbo wa, gbèsè ò ní lé wa kún gbogbo ibi tá à ń gbé. Ẹ jẹ́ á máa ṣàmì ká gbé tó àdúrà mi wìtìwìtì. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.